Ló yà mí lẹ́nu, ọmọ tí mo ní kó rè mú àwòrán wá, ìgbà tí ó mú àwòrán wá sọ́dọ̀ mi, ó wá jẹ́ àwòrán tiẹ̀ gangan ló mú wá.
Àwòrán tèmi? Àbí kí ló ń ṣọmọ Bàsírá ìkẹ́?
N tó mú wá nù.
But báwo ló ṣe rí àwòrán mi?
Ẹbu tí mo tiẹ̀ wá gbélé lọ́wọ́ gan, n ò mọ̀ bí ó ti lù.
Ẹ wò, títẹ́lẹ́bùdé yẹn, ìyẹn ni gan-an ni kò lè rí lò, torí àkọ́kọ́ àjọgbélé kan náà, kò sí bó ṣe fẹ́ ṣe oúnjẹ fún mi dépò ibi tó máa wá rí ẹbu lò fún mi tí máa wá jẹ oúnjẹ tó sè fún mi tó fẹ́ bú sí. Kò possible. Àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn.
Jẹ́ ń gbọ́.
Bóyá ọmọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ mi yẹn, bóyá òun ló fẹ́ gbà wọlé sí mi lára, nítorí nígbà táwọn wọ ọmọ ọ̀dọ̀, òun ló bá wa wá ọmọ ọ̀dọ̀, àti pé mo ti notice pé ọ̀rọ̀ òun àtọmọ ọ̀dọ̀ yẹn, ọ̀rọ̀ wọn wọnú ara wọ́n wọ̀ bákan bákan.
Ọwọ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ọ wà á fi sùn sínú ọmọ wọ ọbẹ̀ ni o ti gbọ́, ọmọ wò bóyá ọmọ ọ̀dọ̀ ń bóyá ẹni tó lè gbàbọ̀dè wá fún ọ ni. Tí ò bá ti lè gbàbọ̀dè wá fún ọ, dandan ni kó sọ fún ọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Àti pé tí ẹ fọkàn rẹ balẹ̀, bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ní èṣù, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, kò sí ní tí ó ṣe ọ́.
Ẹ ṣeun gan ni bàbá, ọkàn mi balẹ̀, ẹ ṣé sá.
Ọ̀kàrẹ̀. Ọkùnrin yìí.
Àṣà fòfẹ́, àwòdì fòfẹ́, rìkíṣí ò jẹ́ kádìyẹ ó fò. Ohun táfàbò sí kó jọ kì í pẹ́ túká. Ojú ló ń kọ́ ẹni tó lọ tùràrí, kò sígbà tí ò ní rù. Àyànmọ́ ò dọ́gba, ká gbà fọlọ́run nísìnyí. Nísìnyí o. Ṣe rojú ayé abẹ́ òní. Ẹ̀wà rojú ayé o. Gbogbo níwà tuntun kọ́ lọ nínú rẹ̀. Gbogbo olómi lójú kọ́ ló sunkún. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Ó sàn ju wúrà àti fàdákà lọ.
I told you I am not in support of you going to the UK for further studies. Mo sọ fún ẹ.
Dear, dear, no.
Kí ló ń pè?
Dear, dear. Dear, jọ̀ọ́ má bínú. Kò kí ṣe bẹ́ẹ̀. After all, mo carry along nígbà tí mo ṣe processing admission náà.
And did I give my consent? Sọ̀rọ̀ now.
I'm sorry, dear. Mi ò intend láti disobey ẹ. But kò tó lè contribute sí progress wa náà ni mo ń ṣe. A master's degree will enhance my prospects.
Oh, really? So you must go to the UK before you can earn a master's degree? Pẹ̀lú bí university ṣe pọ̀ tó ní Nàìjíríà. I got mine here and you know that. So kí ló wá ń bá mi sọ? Really?
Ọkọ mi, jọ̀ọ́, mo ti ń bẹ̀ over 2 months now. Please.
Take your hands off.
Okay. Please.
Àbí o, mi ò ní pẹ́ padà sí Nàìjíríà. 14 months péré náà ni màá lò fún program mi.
Ọ̀rẹ́, ká má parọ́. Ah, Rónkẹ́, ó like wàhálà. Wàhálà ẹ ti pọ̀ jù. Torí èmi ò mọ nǹkan tó tún fẹ́ kà mọ́. Ó ti like ìwé jù, kí ló dé wọ́n fi ṣe ẹ ní? Ah ah, tó fẹ́ di professor ni. Àti ẹ ti pọ̀ jù o. Ah, ó ti pọ̀ jù.
Really?
Yes now. Oh. Ọmọ ẹ wá ń kọ́?
Well, mo ti lọ sọ́dọ̀ mọ́mi. Ibẹ̀ ló máa ti bẹ̀rẹ̀ school ẹ̀, till tí máa fi dé láti UK.
Oh yeah.
Till.
Ó sọ fún mi náà, kó sọ fún mi náà, mo rántí bí you told me.
I told you.
So Uncle Banji nìkan ló máa wà nílé?
Yeah. Kò ní choice. Ṣé ó ní choice ni? Kò ní choice, mo yẹ ti arrange ọmọ ọ̀dọ̀ tó wà wá take care nílé àbúrò.
Ah, wọ́n try o. Ah, wọ́n try o.
In fact, mo gbóṣùbà fún wọn, kò easy. Kò ṣe gbogbo, yeah, of course. Kò ṣe gbogbo ọkùnrin ló máa fìyàwó ẹ̀ lẹ̀ kó travel lọ sí ìlú òyìnbó tí ó ṣe pé bóyá àwọn méjèèjì jíjọ ń lọ. Àwọn á wà bí ìwọ máa wà lọ́hùn. Ah, wọ́n try, wọ́n try, wọ́n try.
Ṣé wàá ní first person wọ́n kọ́ ṣe ni? Well, ọ̀rẹ́ mi, kò easy o. Ọkọ mi ò máa gbà ṣebí mo ṣàṣọ díẹ̀ fún ẹnu ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí ń bá mi fà. In fact, mo ní láti pe àwọn parent mi kó wá bá mi bẹ̀ kó tó lè fún mi láyé ni o.
Wọ́n ṣàgbẹ̀bẹ̀, wọ́n ṣàgbà, wọ́n try. Ah, wọ́n wá fi ẹ́ lẹ̀. Àwọn ọkùnrin Nàìjà ẹ̀ tó jẹ́ wípé wọ́n fẹ́ kí ìyàwó wọn ga jù wọn lọ.
Ṣọ́ fẹ́ jí mi gbé ni?
Yeah, of course, tó ní complex. Wọ́n á wá fi ẹ́ lẹ̀ kó lọ sílùú òyìnbó lọ kàwé, especially tí o bá ṣe idea ẹ̀.
Ṣọ́ fẹ́ jí mi gbé ni?
Àwọn try o, wọ́n try, wọ́n try. Ah,
Ká fi kó try ló bá ṣe ń bẹ̀ tó. Báwo wá ni ọmọ ọ̀dọ̀ tí mo ní kó bá mi arrange?
mo ti parí gbogbo ètò.
Are you sure?
Yeah.
Thank you.
You're welcome, darling.
Èyí tó máa mọ́ṣẹ́ léṣe ni o.
Má worry, trust me now.
Kì í ṣe àwọn alápá akẹ́ o.
Just trust me.
Okay.
Má worry, I got you.
Thank you. Yeah, darling. Kí ni jíjẹ? Kí ni mímu?
Oh.
Tọ́lú, má worry ṣùgbọ́n màá make up to you.
Yeah? I understand. I don't have a choice now. Don't worry. I don't have a choice.
I love you.
I love you too.
Can I have a kiss?
All right, all is well.
All right, darling.
Pàdé, bọ̀ báwo ló ṣe wá ń kọ̀ pẹ̀lú ara ẹ̀ báyìí?
Hmm? Ah, Uncle. Thanks, man. Kò easy o, but I cope náà ni. No get choice.
Ò ń try o, ò ń try gidi gan ni. Lọ́kàwé ń bo UK. Ìgbà tí ó ṣe ń gbọ́n ṣe, Gardner lẹ́ńlẹ́ń bí gan ọ̀bí dákó bá mi sọ, kí ló fẹ́ fà? UK lọ́hùn lọ́hùn UK.
Mọ̀ pé mi ò ní choice. Ó ti fẹ́ di bí ìsọlẹ́nu and I just had to let her go. Wọ́n á dẹ̀ dàbí pé èèyàn ní ó jẹ́ kí ìyàwó èèyàn ṣoríire, stuff like that. I just had to, oh, go, go, go.
Ẹ tiẹ̀ dúró, káàtẹ̀ ló wà in mood nsìn, báwo lè fẹ́ ṣe sí?
Mood kí ni?
Dúró, àbí Pàṣẹ́rò ni? Kí ló ń pẹ́ lẹ́rìn?
Seriousness jìnnà sí ẹ. Pàṣẹ́rò kọ́, Passat ni.
Aláyé, fi yẹn lẹ̀, má máa bí mi sọ àwọn olóńbá sọ, ṣó fẹ́ máa form saint fún mi ni?
Ọ̀gbẹ́ni.
Ṣó fẹ́ máa form saint fún mi? Sọ fún mi, ṣó fẹ́ máa form saint fún mi ni? Ẹ ó ti yé mi, àbí ọmọ tó wà nílẹ̀ yẹn ni? Ọmọ ṣẹ́ yẹn.
Ọmọ
Àdùnní àbí Adé àbí kí ló ń pè?
mo gbé. Ọmọ ọ̀dọ̀ tèmi.
Ọmọ ọ̀dọ̀ ẹ̀. Ṣé èmi àti ẹ, ṣé àárí ọmọ yẹn ni? Ṣọmọ ẹ jẹ́ ọmọ ọ̀dọ̀ lójú ẹ̀? Àwẹ̀ sórí gbogbo nǹkan tó kó síwájú kó statue ẹ̀ lásán gan tó bá mú ọ lẹ́sìn kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ gbọ́ bí ọmọ ọ̀dọ̀ ni. Aláyé, ṣe nǹkan tó bá máa ṣe o, o lè jókòó ti tó wà ní UK lọ́hùn yẹn, ìgbà wo ló fẹ́ fi ògbó yẹn lẹ̀ o.
Ọ̀rẹ́. Wọ́n wá ní káwọn àgbàyà jáde, ìwọ ni kó kọ́kọ́ náwó o. Àgbàyà pátápátá ni ẹ, so inú iṣẹ́ àgbàyà bíi tiẹ̀, you know.
Ó fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀, gbogbo àlà ń jẹ́ àlùbọ́sà, kó fi gbogbo ọ̀rọ̀ tó ń sẹ́yìn lẹ̀, ṣe nǹkan tó bá máa ṣe, eléyìí tó ti lọ dúró sí UK ń sí àmọ̀gbà tó fẹ́ dé.
Eh, so wọ́n advice mi kí n máa.
Yanjú kó yanjú. Kò ń ṣe pé mo advice ẹ náà, but ìwọ náà mọ tó máa sọ̀tà rẹ̀ àti kìíní ìbàdí. Best option ẹ nìyẹn. Mú kó fábálẹ̀ fún sí.
Ó ti yé mi, ọ̀rẹ́ mi.
Ṣídìí ṣídìí kó má má ṣí mi nípò. Ibùjókòó mi ò káyé má má gbà á lọ́wọ́ mi. Káyé má má gbà á lọ́wọ́ mi. Ayé mi ò. Ipò mi ò.
Ṣé jàre Àdùnní? O ṣé ọkọ mi, thank you. Eh? O ṣé. Jókòó. O ṣé, my darling. Ọ̀gá ẹ̀ ńkọ́?
Ah, wọn ò tí dé o.
Wọn ò tí dé. Èmi náà mọ̀ pé wọn ò tí lè dé at this time. Ìwọ gangan ni mo wá rí.
Èmi lè wá rí. Ṣé kò sí?
Kò sí problem. Sórí ọ̀gá ẹ̀ ròyìn ẹ̀ fún mi. Inú mi dẹ̀ dùn, rí mi wú. In fact, bó ṣe ń sọ̀rọ̀, inú mi kàn ń dùn ni pé mi ò ṣe ọmọ mú wá sínú ilé rárá àti rárá. Wọ́n ló jọmọlúwàbí, pé oníwà tútù, nǹkan tó bá sọ fún ẹ ló máa ń ṣe, ó dẹ̀ máa ń tọ́jú àwọn dáadáa. Ó ṣe ọkọ mi, mo dúpẹ́.
Ẹ̀yin lẹ ṣe jù mà.
Ó ṣe tó disappoint mi, ṣùgbọ́n má yí wá padà ò, ṣùgbọ́n.
Mo ti jọ mà.
Yàtọ̀ sí salary ẹ̀, tó bá need anything, má hesitate láti jẹ́ kí n mọ̀.
Okay ma.
Máa ṣe fún ẹ, máa fún ẹ, má worry. Ṣùgbọ́n jẹ́ máa lọ.
Ẹ ṣé gan ma.
Oh, before I leave, ọmọ àwọn obìnrin, you might need to get some àwọn nǹkan pépèpé kan gbà.
As in,
Yes, now. Oh.
Ọlọ́run á máa pèsè fún yín mà.
Àmín, my darling.
Àṣírí yóò ní tú mà, ẹ ṣé mà. Thank you so much.
Àmín, ọkọ mi. Ah, oh, má dúpẹ́, ó ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Àǹtí ẹ̀ ni mo jẹ́, ṣùgbọ́n ọkọ mi.
Ẹ ṣé mà.
Má gbàgbé, if you need anything, just call me. Ṣé ní nọ́mbà mi lọ́wọ́ now? All right, darling.
Ẹ ṣé mà.
All right, love. Ó dà o.
My darling. Seriously, I miss you too. I miss everything about you. Trust me. No, Abba, Abba. Wo, mo kàn ń rọ́jú ni o, kò easy o. I don't have a choice. Ah, oh, okay. Àbí ṣé o suggest kí n lọ fẹ́yàwó mi kó tó dé? No, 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 I'm just kidding. Just joking. Mama ma wà okay. Everybody is fine. Yeah, wọ́n tiẹ̀ sọ fún mi pé o pè lọ́jọ́ Sunday. No, èmi lọ wo Bísọ́lá lọ́dọ̀ wọn ni wọ́n wá ń ṣàlàyé fún mi. So tell me, báwo ni school? Lectures and everything. Jóná, ṣé òtútù ò pọ̀ jù? Ṣé òtútù ń jẹ́ kí ìwé wọrí ṣá? Oh, okay. No, no, at all. Mo wà nílé. Just strolling in the compound. Of course. I'll sure call you before I go to bed. I love you, darling. Bye.
Ṣé bí fọ́tò ọmọkùnrin tó ní ń bọ̀ ṣàṣìní?
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ó ti pé tèmi àti ẹ̀ tí ń jìjọ fẹ́ra. Ẹ má jẹ́ kó ọmọbìnrin yìí gbà lọ́wọ́ mi, ẹ má jẹ́ kí tèmi gbé. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ ń stress yín, ẹ má jẹ́ káyé rí dín mi. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbà mí. Ah,
Wo, ọmọ aráyé kan ò ní rídìí rẹ̀.
àṣẹ, àṣẹ.
Ẹnìkan ìgbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ó gbà bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ah, mo tiẹ̀ trust yín.
Níwọ̀n bá àgbà tó ti gbọ́ngbọ́n pé mi mo lè ṣe, n ó ṣe fún ọ.
Ah, ẹ ṣé tì, ẹ ṣé tì bàbá.
Inú ẹ̀ ò sì dùn. Ọ̀kàrẹ̀.
Ọkàn mi tiẹ̀ balẹ̀, mo trust yín.
Tí n bá wọlé ní ìsìn, n ó fún ọ ní ẹ̀bù kan.
Okay.
Sórí ẹ̀bù ẹ wà wọ́nà oúnjẹ tí ó bá jẹ, kì bá jẹ́ nínú kan tó bá ṣàtì tó lè papọ̀ mọ́ ẹ̀kún, wọn kàn pé gbólóhùn bíi méjì fún ọ, ẹ pèsè ẹ̀dà sóúnjẹ wọn, ìwọ fi yòókù lẹ̀.
Tó ń jẹ ló bá tán. Ẹ wo bá mi, ẹ ṣeun gan, ẹ ṣé gan, ẹ ṣé.
Ọ̀kàrẹ̀ ọmọ yìí, ọ̀kàrẹ̀.
Ẹ my darling, pẹ̀lẹ́.
Ṣebí wọ́n nìkan ló wà ní pẹ̀lẹ́ ọkọ mi, ó ní iṣẹ́ kékeré kan tí mo fẹ́ kó bá mi ṣe.
Iṣẹ́?
Inú mi adé dùn tó bá lè bá mi ṣe. Wá tiẹ̀ ṣe náà, ọmọ dáadáa nìyẹn.
Irú iṣẹ́ wo ni?
Òun rẹ̀. Kí ni? Má bẹ̀rù o. Kí ni? Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ṣé bó ṣe wà yìí, oògùn ìfẹ́ ni, kò ń ṣe májèlé.
Oògùn ìfẹ́?
Ẹ oògùn ìfẹ́ ni. Ohun kan tó máa bá mi ṣe, wàá bá mi wàá ṣe, wàá tó nǹkan tó wà ní wàá tọ́ sí orí oúnjẹ ọ̀kẹ́, wàá gbé fún oúnjẹ.
Ṣé kò ní pa wọ́n?
Kò lè pa wọ́n, kí lóye tó tún padà sẹ́yìn mo sọ fún ẹ tẹ́lẹ̀. Oh God. Kò lè gbé tó gbé bá kú, kí ni mo fẹ́ fòkù ẹ̀ ṣe? Kí ni mo fẹ́ gé nínú pé kí pa Bàǹjí nù? Ogun fẹ́ ní ìṣòdè máa wọ ojú ẹlẹ́dàá ẹ̀ tó fún àǹfààní tí ẹ̀gbọ́n ni mo ṣe ń ṣe gbogbo kìíní. Hey, ah, ṣebí wo rèé? I know where I picked you from now. Ah ah, ìwọ ló ti ń fix weave on sórí tó ń wọ ṣòkòtò tó fine báyìí tí àwọ̀ ẹ ti ń dán tó tún kun lipstick. Mo mọ mo ṣe mú ẹ nàbà tí mo mú ẹ débi òrí báyìí náà. Ṣé o mọ̀ wípé tí ọ̀rẹ́ mi ìyẹn ìyàwó ọ̀gá ẹ̀ tó bá padà, ó ṣeéṣe kó lè kó tiẹ̀ kó ṣeéṣe ó ti ń sọ lórí fóònù pé tó máa ṣe dé báyìí ọmọ ọ̀dọ̀ yìí ó máa lè kúrò lé ni. Yes, but torí picture ẹ̀ ó lóun like ẹ̀ rárá rárá, pé in fact òun hate ẹ̀, ó ti sọ fún mi pé kí ilé ẹ̀mí kan ni mo rí ẹ. Bí mo ṣe ń rí ẹ tó táwọ̀ ẹ̀ ń dán tó ń fa ìbá inú mi ń dùn ni. Ẹ tó bá fi lè ṣe kínní, tí iṣẹ́ bá fi lè dáhùn, ah, wàá máa gbádùn mi. In fact, ìgbà yẹn góńgó ló ṣe máa bọ́ sínú ọlá, inú ọlá. Kí ló tí ì rí? Máa tọ́jú ẹ̀. Ọlọ́run ṣe pé àbúrò mi ló jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, so máa tọ́jú ẹ̀ gidi gan ni. Ẹ ṣùgbọ́n òun rẹ̀. Nígbọ̀n náà, Àdùnní. Ah, má ṣe mistake o, bó ṣe wà yẹn, ó láwọn gbólóhùn tó máa pèsè.
Ibi tá a bá fẹ́ lè mọ̀ ṣoṣo. Tá a bá fẹ́ lè mọ̀ ṣoṣo. Ṣóun ló yẹ kó ṣọ́. Ṣóun ló yẹ kó ṣọ́.
O ò gbọ́dọ̀ ṣe é. Ìwà tí ò bójúmu ni. Ah, ó mọ̀ wípé bí ìgbà téèyàn fẹ́ dalé onílé rú ni. Èèyàn tó bá ṣe irú ẹ̀, òun gangan fúnra rẹ̀ ń ba ibùjókòó ọjọ́ ayé tiẹ̀ náà, ó ń bàjẹ́ ni. Kò lè rí ibùjókòó ayọ̀ ẹni tó bá dánrú ẹ̀ wò.
Màámi, èmi náà ń dàrọ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá fi tó yín létí.
Ó kárí, ó dáa bó ṣe wá fi tó mi létí. Ṣùgbọ́n ṣo ti sọ fọ́gẹ̀ ẹ̀?
Rárá o, mi ò tí sọ fún wọn.
Wàá wá pe ọ̀gá ẹ̀ wá sọ fún. Nítorí èmi kọ́, nítorí ọ̀la ni. Àti pàápàá tó bá pe ọ̀gá ẹ̀ tó ṣàlàyé fún, á lè máa ráṣọ́ fọ́mọbìnrin náà.
Ah, màámi ò tọ́ lẹ sọ. Ẹ̀yin tó bá ti dé láti ibi iṣẹ́, màá sọ fún wọn.
Kó yá sọ fún un. O ti gbọ́? Kó sọ fún un. Má dánrú ẹ̀ wùjọ́ o, ọkọ mi.
Mo ti gbọ́.
Ò bá rú ẹ̀ lọ́wọ́ mi o.
Abẹ́rẹ́ kì í kan òun aṣọ, kọ̀ǹkọ̀kan ò kí ń kan òun odò. Bánjí ọmọ Àdùkẹ́, tó bá ti jóúnjẹ yìí tán.
Àwọn ẹ̀gbọ́n gan.
Wọ́n wà.
Yeah. Tó bá délé bá mi kí wọn o.
Wọ́n gbọ́.
All right then.
Èló lowó mi?
All right. 2,800.
28.
Yeah. 28 ní ìjọba. All right, all right. Change àbí? Ló wá change.
Ṣé ò ní fún mi change tẹ́lẹ̀ ni?
All right. Mo rò pé okay, here's a change. Ṣé tí ń lọ ni?
Ṣé kí n dúró ni?
No, no, mami káwọn ìgbà tó lọ.
Wọ́n máa gbọ́.
My wà Bẹ̀rẹ̀ ọmọ ẹ̀ wà ń bẹ̀rẹ̀ ojú sí ọjọ́ Japanese yẹn. Alright. Ah!
Ṣe rojú ayé abẹ́ orí. Abẹ́ orí. Gbogbo níwà tútù kọ́ lọ nínú rẹ̀. Gbogbo níwà tútù kọ́ lọ nínú rẹ̀. Orúkọ rere sàn ju wúrà fàdákà
Báwo ni?
Mo wà okay, sir.
Mo ní wọ́n ti ń bọ̀.
Mo ń bọ̀ láti supermarket, mo lọ ra àwọn nǹkan tẹ́ni kí n bá yín rà láàárọ̀.
Oh, okay. Yeah, wọlé. Wọlé ká jọ máa lọ torí ilé lèmi náà ń lọ.
Ológiri òkùnkùn sùn sọ́jà. Àfínjú bá lọ́kọ̀ tán, ọ̀bùn náà padà bọ̀ wá ní tirẹ̀. Màkànmákàn lóye nǹkan, oyè tó kára àwo ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Kò sẹ́ni Ọlọ́run ò ní ṣe fún, àsìkò ló ṣọ̀tọ̀tọ̀. Ṣe rojú ayé abẹ́ orí. Ṣe rojú ayé abẹ́ orí. Gbogbo níwà tuntun kọ́ lọ nínú rẹ̀. Gbogbo níwà tútù kọ́ lọ nínú rẹ̀. Sàn ju wúrà fàdákà lọ. Ju wúrà fàdákà lọ. Ọ̀dàlẹ̀ àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Àṣà fòfẹ́, àwòdì fòfẹ́, rìkíṣí ò jẹ́ kádìyẹ ó fò. Ohun táfàbọ̀ sí kó jọ kì í pẹ́ túká. Ojú ló ń kọ́ ẹni tó lọ tùràrí, kò sígbà tí ò ní rùn. Àyànmọ́ ò dọ́gba ká gbà fọlọ́run nísìnyí. Nísìnyí o. Ṣe rojú ayé abẹ́ orí. Ẹ̀wà rojú ayé o. Gbogbo níwà tuntun kọ́ lọ nínú rẹ̀. Gbogbo olómi lójú kọ́ ló sunkún. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Ẹ̀yin yóò ẹ̀yin yẹ wèrè, ẹ̀yin yóò fò tẹ́bí mọ́ lórí burúkú. Ẹ wo ọmọ yín tí ẹ kọ iṣẹ́ tẹ rán ó ti ń jẹ o.
Ó dẹ̀ tiẹ̀ ṣe sùúrù.
Sùúrù orí burúkú wo lẹni kì í ṣe? Sùúrù rà ní oṣù wo lẹni kì í ṣe? Ẹ yà ẹ sọ fún mi, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pàpàlàpàlà ọ àdánù òṣì òfò tọmọ yín bá ọkọ rẹ mi ṣe, ọmọ yín Àdùnní, ṣé fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pa ẹ?
Kí ládùn ní ṣe tẹ́nì kò ṣe rí?
Ẹ màmá lẹ́nu yín, kí ládùnní ṣe tẹ́nìkan ò ṣe rí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín ṣe yé mi ní òwú ìyàgbọ́ lọmọ ọ̀rọ̀ yín ṣe yé mi ní aṣẹ́wó nìyí, aṣẹ́wó nìyí, ẹ tún bímọ aṣẹ́wó. Màmá tí ò lójú tì, like mother like daughter. Ẹ wá ẹ tẹ́tí o, ẹ gbọ́ ọ̀kan tí mo sọ. Ṣé rí, tí ẹ bá fẹ́ fi ojú yín méjèèjì, tí ẹ bá fẹ́ fi sunkún ọmọ yín, ẹ lọ kì í nílò kẹlẹ sọ fún un pé kó kó gbogbo ẹrù ẹ pátápátá kúrò nílé yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ó di dandan kẹfẹ́ ojú sunkún ẹ.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní fojú sunkún ọmọ láyé tèmi, láyé tí mo wá yìí.
Ẹ̀ẹ́n àárí ṣẹgbọ́n, máa dín pẹ̀lú yín, máa tún dín pẹ̀lú yín, ọmọ yín olórí burúkú Àdùnní yẹn. Ẹ̀yin yóò ṣe yín olórí burúkú. Aṣẹ́wó, aṣẹ́wó, ẹ gbà ẹ tí mo mẹ̀mẹ̀, ẹ̀yin olórí burúkú olóṣì.
Torí pọ́n ní kí n má sọ̀rọ̀, mo kàn ń wò ẹ́ ni, àti pé o tún bá tìyá mi lára mi.
Àìsí nílé ológìní o, ló gbójúlé dílé èkúté.
Ìdí tí mo fi pe meeting ni nítorí ìmọ́tótó hòtẹ́ẹ̀lì yìí, pàápàá jùlọ iṣẹ́ ìyẹn àwọn cleaners. Mi láì bẹ́ ṣe ń ṣiṣẹ́ yín one bit, mi láìkẹ́ rárá. Ta ló clean room 112 nù yín?
Tina ni.
Tina, ìwọ ló clean room 112.
Yes, ma. Bẹ́ẹ̀ni.
Then kí ló dé tó change bedsheet?
Mo rò pé wọ́n ti check out nínú room yẹn ni ma.
Ló ṣe change bedsheet?
Bẹ́ẹ̀ni ma.
That is so wrong.
I'm sorry.
Anytime you're cleaning, you must change bedsheets àtàwọn pillowcases. Ẹ̀mí ló ní máa sọ fún yín? Because I'm beginning to get really upset. Ṣé o rí stain lórí bedspread yẹn ni? Mi ò like ẹ o, ẹ má múnú bí mi o. Otherwise, I'll be forced to take drastic action.
Ah, sorry ma. I'm sorry.
Bẹ́ẹ̀ náà lè máa clean toilet ẹ ní fọ dáadáa kí gbogbo ẹ wà sparkling white. Let this be the last warning tí máa fún yín.
So sorry.
One minute, I'm coming. Hello? Ọ̀rẹ́?
No.
Oh, ìwọ báwo?
Okay. Wàhálà mo ti
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
ẹ má bọ̀.
Ṣó ti wà pé inú recession ló fi wálẹ̀ sí Naija?
Okay, ma.
Ìwọ ará ìlú òyìnbó, ará London ló máa ní problem tiẹ̀. Ah, wo ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Nàìjà kọ́ lọ́n ṣàbá wa tún ṣe ni. Àmín, àmín, àmín jàre. Ọ̀rẹ́ mi, àmín ẹ̀ pọ̀, àmín. Mo máa ń lọ wò wọ́n dáadáa. Ṣé Uncle Banji wà òkè? Wọn ò complain nípa ẹ̀, wọ́n ló ń ṣe dáadáa, pé gbogbo nǹkan tó bá ní kó ṣe ló ń ṣe. Ọmọ dáadáa tí ẹ ní mọ̀ pé ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣe fún ẹ náà. Ẹ̀ẹ́n ẹ́ èmi ìwé kẹ̀, èmi ò máa ṣàfikún bíi tiẹ̀. Wo ibi tí mo kà á dé, ó ti tó. Èyí tó kù mo yànda má kà á lọ. Wo ọ̀rẹ́ mi, owó ni mò ń wá jàre, kíwèé ṣe tiẹ̀. Kí ló dé? Who book help? Mo ti gbọ́, mo ti gbọ́. So gbà ó máa parí program ẹ̀. Oh, okay, all right. Ah, mo mú miss ẹ, mo miss ẹ gan gidi gan ni. Ẹ ṣáà bá wa mú nǹkan bọ̀, ṣùgbọ́n à á sọ̀rọ̀ later, màá pè ẹ́ ṣùgbọ́n. Okay, take care. Bye. Ah, okay.
Ẹ káàbọ̀ ma.
Ẹ̀hẹ́n, báwo ni dẹ̀?
Fine ma.
Ṣó ti pé àwọn guests tó wà ní 306 mo wọ́n ní láti check out?
Bẹ́ẹ̀ ni, mo ṣe pé wọ́n tán lè fi dé sí ma.
All right, ó ṣe.
Abẹ́ orí. Abẹ́ orí. Gbogbo níwà tuntun kọ́ lọ nínú rẹ̀. Gbogbo níwà tuntun kọ́ lọ nínú rẹ̀. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Ju wúrà fàdákà lọ. Ojú bá kojú ẹnu ọ̀dàlẹ̀ àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ojú ló ń kọ́ onírú, ológiri òkúkú nísun sọ́jà. Báfíjú bá lọ́kọ̀ tán, ọ̀bùn náà padà bọ̀ wá ní tirẹ̀. Màkànmákàn lóye nǹkan, oyè tó kára àwo ń bọ̀ wá kára ẹ̀dẹ̀. Kò sẹ́ni Ọlọ́run ò ní ṣe fún, àsìkò ló ṣọ̀tọ̀tọ̀. Ṣe rojú ayé, abẹ́ ṣe rojú ayé, abẹ́.
Nǹkan tó ń sọ yìí dẹ̀dẹ̀ lójú.
Ẹ wo Uncle Káyọ̀dé, ojú mi méjèèjì ni mo fi rí wọn. Ah, ah, in fact, mo wà very disappointed in Uncle Banji. Mi ò expect irú àpàlàpàlà yẹn, mi ò expect kì bá lọ́wọ́ wọn.
Sorry, I'm still finding it difficult to believe Banji would do something like that. I mean, I trust Banji even more than myself. Tó bá máa ṣe nǹkan báyẹn, ó máa jẹ́ kí n mọ̀ nípa ẹ̀. And ó dẹ̀ sure pé lady yẹn ò lògùn fún Banji.
Wọ́n ṣe é, Uncle Káyọ̀dé, wọ́n ṣe é, wọn kò sọ fún yín ni. Oníranù ni wọ́n, oníṣekúṣe ni wọ́n. Ah ah, ṣebí tó yóò bá rí ní bèbè ogun, ogun ò lè mú èèyàn náà. Aṣẹ́wó ni wọ́n.
Ah, mo gbọ́dọ̀ rí Banji. Sórí nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ ọwọ́ yẹn, á sọ fún mi.
Ó better kẹrin mọ́ o. Kẹ́lẹ̀ sọ fún wọn, kẹ́jẹ́ kó yẹ wọn pé wọ́n ní ìdàtí lé ọmọ yẹn kúrò nílé wọn. Kí ni gbogbo nonsense yẹn náà?
Mi ò ṣe wàhálà. Jọ, ṣé wò ṣáà ti sọ nǹkan fún ìyàwó ẹ ní UK?
Ah, èmi ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ. Ẹ lè ṣe á. Ah, mi ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn.
Ó bá ti máa sọ nǹkan báyẹn. Kò yẹ kó tí sọ nǹkan báyẹn náà.
Mi ṣe ní sọ fún.
Wàhálà ló ti dálẹ̀ sí.
Ah, ẹ gbogbo ẹ bá sọ yẹn fún mi. Ah, kí ló tẹ̀ sọ̀rọ̀ báyìí? Àṣé nǹkan tó ń kú Bánjí ṣe ìdá ni? Kí ló wà lára ọmọ ọ̀dọ́, ọmọ ọ̀dọ́ olóòórùn, ọmọ onídọ̀tí yẹn? Kí ló wà lára ẹ̀? Ṣọ́ọ̀rẹ́ mi ò fáìn jù lọ ni. Kí ni gbogbo nonsense tó ń ṣe yẹn? Ah,
Anyway, màá make sure pé mo rí Banji lọ́la. And mo wà sure pé máa ṣàlàyé everything tó ṣẹlẹ̀ gangan fún mi. Hmm?
ó better kẹrí wọn. Kẹ́lẹ̀ bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Kọ́ lé ọmọ yẹn kúrò nílé wọn. Ah ah, kí ló dé gan-an?
Màá rí.
Àmì láìkí kan tó ṣe yẹn o. Rádaràdà ló ń bá ká tọ́ba rẹ̀ ní sọ fún wọn. Rúbú shit òṣìwò nìyẹn. Ah, ọmọ ọ̀dọ́, ọmọ ọ̀dọ́ lásánlásán, ọmọ olóòórùn, ọmọ àtọ̀ọ́lé onídọ̀tí yẹn. Can you just imagine that rubbish?
Dúró! Dúró!
Ma, ma.
Dúró! Ṣé woman tó jáde kúrò nílé yìí sìn?
Yes, ma.
O gbọ́dọ̀ aláwọ̀ ẹ̀ kó wọnú ilé yìí mọ́.
Ó dà ma.
Torí ojú tó bá ti wọnú ilé yìí, ọjọ́ ìnáwó náà máa jáde. Ìyẹn túmọ̀ sí pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ó gbọ́ àbò down!
Àgbọ́yé.
Ó gbọ́ àbò down!
Àgbọ́yé mà.
Ó bẹ́ẹ̀ ta kò gbọ́.
Àgbọ́yé mà. Ah. Mo
Ogun abẹ́lé mà lélẹ́yìí. Ọmọ ọ̀dọ́ gbọ́kọ̀ ọ̀gá ẹ̀. Ó tún lọ́ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ jáde kúrò nílé. Ẹnu mi kọ́ ló máa ti gbélé yìí.
Dúró. Dúró. Sir. Kí ni àwọn ló ń pariwo nulẹ̀ yẹn?
Ẹ̀hún, ọ̀rẹ́ madam àti madam kékeré ni.
Ló ń pariwo nulẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin yóò ṣì, ẹ̀yin yóò fò, ẹ̀yin olójú kòkòrò aláìní tìjú, alẹ́ olóòórùn. Oníṣẹ́ yìí ti jẹ́ o, àfìgbà tẹ́ tí ọmọ yín títí tí tó fi lóyún fọkàn rẹ́ mi.
Ìwọ ọmọkùnrin lọ ṣú ara ẹ, jókòó ara ẹ jẹ́ bí mo ṣe ń sọ fún ẹ yìí.
Màmá, màmá, èmi lè ṣe lọ ṣọ́ ara ẹ, kí lè fẹ́ ṣe? Kí ni ìṣẹ̀lẹ̀ ìfẹ́ dà? Màmá, ẹ lè ṣe jack shit. Ẹ wá tẹ́tí sílẹ̀ kẹ́gbọ́ o. Ṣé rí àtẹ̀yìn? Àtọmọ yín aṣẹ́wó yẹn, àtọyún ẹ̀sìn tó nìyẹn, gbogbo ìjọba ṣòfò ni. Ẹ máa ṣòfò, máa dín pẹ̀lú yín ẹ̀ tí mọ̀ kankan. Ẹ wo, ṣe rí òjò ẹ̀sìn yín tó ṣú ó ti fẹ́ rọ̀. Ọlọ́run ti dé tó o, máa ṣó yín ẹ̀ tí mọ̀ mẹ̀mẹ̀, ẹ̀yin yóò lórí burúkú yìí. Orí yín burú.
Wèrè ni ẹ bó ṣe ṣe yẹ. Ooo, nínú ilé mi wọ́n máa ká mi lọ́wọ́ kọ̀ gan o. Ìwọ mi ní sọ gbólóhùn méjì sínú ayé ẹ kó tó ṣẹ́ mọ́ ẹ lára. Ó dáa.
Máa bọ̀ ṣẹ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mo ti sọ pé kò sí ẹni tó máa lé ẹ kúrò ní ẹrù ẹ. Òun rẹ o. Ọmọ lórí burúkú. Bí ọmọ òṣìṣẹ́ olóòórùn.
Ìwọ!
Ọlọ́dún kọ̀ọ̀kan tó fẹ́ gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn.
Ṣé ó ti ẹ báyìí?
Ọ̀rẹ́ mi
Ẹ̀gbọ́n wọ́ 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 fi mi sílẹ̀, fi mi sílẹ̀, ìwọ, sórí oyún inú ẹ̀, ọmọ jábọ́ nù ẹ̀, ọmọ jábọ́ nù ẹ̀, olóṣèlú lórí burúkú, ẹ̀ olóṣèlú lórí burúkú, ẹ̀yọ́ mo ṣe rádaràda yìí.
ìfẹ́ yọ ọdún inú ẹ̀. Olórí burúkú lè ó ṣí èrè ni.
Ṣé mo olórí burúkú, iṣẹ́ ẹ̀ tọ́nu lẹ́yìn, wọ́n tọ́nu tó sọ fún ẹ̀yẹ, iṣẹ́ ẹ̀ tọ́nu lẹ́yìn, ó ń lọ ni, wọ́n jọ ṣe òṣù ẹ̀ ló ṣe ṣòrí burúkú yìí.
Wọ́n ṣépè fún ẹni tó bá tẹ̀lé wọ́n fi wá bóyá sáàkẹ́ ni o. Ara wọn ọ̀tẹ́ inú lẹ́yìn ni. Ọmọ yẹn ní abẹ́ mi máa bọ̀. Máa bọ̀. Ó yẹ ní ìlóyún inú yẹn máa ṣọ.
Ẹ káàbọ̀ sà. Ẹ ẹ màdàmú àgbà ni wọ́n ti dé. Wọ́n ti fẹ́ lu màdàmú kékeré, wọ́n ti fẹ́ lu wọn pa. Àwọn àtọ̀rẹ́ wọn. Ọlọ́run.
Ìgbà wo ló dé?
Ìwọ ọmọ olórí burúkú tó níbi tó níran. Ó lé aṣẹ́wó olójú kòkòrò, ṣé mi ò sọ fún ẹ? Kò ṣẹ́nu lẹ́nu máa bí ọmọ àlè, ọmọ òfò inú ẹ̀ yẹn.
Ó tiẹ̀ lè bí síbí.
Olórí burúkú máa
Kí ló lè sọ lẹ́nu? I say what?
ọ̀rọ̀ wo ló fẹ́ sọ lẹ́nu?
Ó ti lẹ́nu tó fẹ́ gbẹ́rù ẹ̀ka bí?
Kò wọnú lé, kò lè kó nǹkan tí ẹ ìwọ idiot.
Ó lè gbẹ́rù ẹ̀ka nulẹ̀ yìí, ó ti yẹ nísìnyí. Wọ́n mọ̀ òṣì rádaràda yìí.
Ó ti dé, ó ti dé.
Ah! Ah! Bánjí! Bánjí, wọ́n dojú tì mí. Ìwọ! Ìwọ! Ìwọ ní kọ́sí láti fún ọmọdé lóyún. Ah! Ó fi ajá mi! Ó fi ajá mi! Ìyá máa jẹ mí.
Rónkẹ́!
Ah! Ìyá jẹ mí!
Rónkẹ́!
Èkìtì! Ẹ fi mi sílẹ̀!
Ṣé o rí mi lórí ìdúró ni?
Ẹ sọ! Ṣé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn méjì ni? Ṣé fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pa ẹ̀ ni? Ẹ sọ fún mi pé ẹ mọ̀ pa ẹ̀ ni? Àbí kí lẹ́yìn bá mi sọ lẹ́nu? Ah! Ah! Ìyá jẹ mí.
Nǹkan tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yìí. Ṣojú ẹ ti já. Ṣé inú ẹ ti dùn sí àbí?
Ìbéèrè. Question.
Àdùnní, pé mọ́mì àti Dáúdà ní kó máa bọ̀.
Kò jọ. Wọ́n lè wọnú lẹ́yìn. Wọ́n lè wọnú lẹ́yìn. Kò ṣẹ́nu lẹ́yìn. Wá tó bá Kí ti ìgbà tó pé bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn, aṣẹ́wó. Irú gbogbo ìjókòó orí burúkú ògo là ń bá àwọn pípọ̀ ìjókòó náà rẹ́ mi. Àbí kí ni gbogbo rádaràdà òṣì tá à ń bá wọn owó gbèrè iṣẹ́ gan-an? Ẹ́ ṣé ká bá wọn jókòó ní ẹ̀rọ yóò gbà jókòó náà? Action lọ̀rọ̀ yìí gbà. Olórí burúkú ọmọ yóò gbọdọ̀ kúrò nílé.
Ọ̀rẹ́ mi ò ṣe ní sùúrù.
Ó lè.
Ìwọ máa wò kó tó máa ṣẹlẹ̀ nínú ilé yìí. Èṣù máa ṣẹlẹ̀ níbí ìsinsìn.
Ó ti di dandan kéṣù ṣẹlẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, Ọlọ́run ní jẹ́ arógun èṣù o. Please, let's be careful with what we say.
Kí ni? Òyìnbó lẹ́yìn ṣì ń sọ. We English help. Ọmọ yìí máa kúrò nílé. Lẹ́ni Ṣọlá rí down. Ni ó lé olójú kòkòrò.
Àjọ òtú o. Kárí o. Ẹ ní gbùrìgbùrì kẹ́ ẹ máa jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ o. Ọmọ mi aráàlú èbó. Ọ̀kárí ọmọ káàbọ̀. Tọ́ ọ bá mú nǹkan bọ̀.
Kò bẹ́ẹ̀ ni sà.
Ìyá àdùnní kọ́ yìí. Ọ̀kárí wo ojú ò ní tí ọ tó dáa fún ọ. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ìwọ tó bímọ náà ló jèrè rẹ. Ẹni tó ṣẹ́gun sí ní jẹ́ ìwọ ló jèrè ọmọ.
Ah, kí ló ṣẹlẹ̀ Basira? Kí ló ṣe tó ń bọ̀? Kí ló dé?
Mi mọ ọ̀rẹ́ mi, mi mọ ara ṣe ń ṣe mí ọ̀rẹ́ mi. Ó rẹ̀ mí, ó fẹ́ rẹ̀ mí díẹ̀, mo ní láti tè máa lọ sọ́sì.
Kí ló jókòó jáde, kí ló fẹ́ rẹ̀ lára? Ó ṣàmùkọ́ta wá ṣe ń bí.
Mo fi.
Ó ọmọ mi òtútù ó mu. Ẹ fi ṣe ọwọ́ rẹ̀ òní jẹ lẹ́kọ̀ọ́. Wo wò mí wò bó ṣe ń wò yìí, ẹ ń bára mi pọ́nbélé ní ọ̀dọ̀ mi ní tí ṣáájò.
Ń gbọ́ Basira, ó mọ bàbá lóòótọ́? Ṣé o mọ bàbá ni?
Mi ò rí wọn rí, mi ò mọ̀ wọ́n.
Àbúrò bàbá ọkọ mi ni wọ́n. Yeah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ gbọ́ lónìí. Ṣé rí lọ́jọ́ kan lọmọbìnrin yìí bá wá lọ́wọ́ á mú ọ̀rọ̀ ọmọkùnrin kan wá. Mo bá ní ọ̀dà wàá rè mú àwòrán onítọ̀hún wá. Ṣé bí fọ́tò ọmọkùnrin tó ní ń bọ̀ ṣàṣìní?
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú mi. Ó ti pé tèmi àti ẹ̀ tí ń jìjọ fẹ́ra. Ẹ má jẹ́ kó ọmọbìnrin yìí gbà lọ́wọ́ mi, ẹ má jẹ́ kí tèmi gbé. Ẹ dákun ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ stress, ẹ má jẹ́ káyé rídìí mi, ẹ jọ̀ọ́ bàbá, ẹ gbà mí.
Wo ọmọ aráyé kan ò ní rídìí rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹnìkan ìgbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ó gbà bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Mo tiẹ̀ trust yín.
Níwọ̀n bá àgbà tó ti gbọ́ngbọ́n pé mi mo lè ṣe, n ó ṣe fún ọ.
Ẹ ṣé Ẹ ṣé tí bàbá.
Inú ẹ̀ ò sì dùn. Ọ̀kàrẹ̀.
Ọkàn mi tiẹ̀ balẹ̀, mo trust yín.
Tí n bá wọlé ní ìsìn, n ó fún ọ ní ẹ̀bù kan. Sórí ẹ̀bù ẹ wà wọ́nà oúnjẹ tí ó bá jẹ, ìbá jẹ́ nínú kan tó bá ṣàtì tó lè papọ̀ mọ́, wọ́n kàn pé gbólóhùn bíi méjì fún ọ, ẹ pèsè ẹ̀dà sóúnjẹ wọn. Ìwọ fi yòókù lẹ̀.
Ló bá tán. Ẹ wo bá mi, ẹ ṣeun gan. Ẹ ṣé gan.
Ọ̀kàrẹ̀ ọmọ yìí, ọ̀kàrẹ̀.
Basira. Sọ fún mi wípé ọ̀rọ̀ tí bàbá sọ yìí pé irọ́ ni. Sọ fún mi pé kò kì í ṣe òótọ́, Basira.
Lọ́ba mú àwòrán dé, lọ́ba dàwòrán ọkọ ẹ̀.
Yé, mo gbé.
Nígbà mo wá wò pé tí n bá ní mo ní n ò lè ṣe kọ́ máa lọ, ó lè gbọ́dọ̀ ẹlòmíì lọ kórè ìṣòògùn. Mo wá bọ́nú ilé, mo mú ẹbu lásán lásán tí ò sí nǹkan kan nù rẹ̀, mo gbé lé lọ́wọ́. Wo bí bẹ́ẹ̀ kọ́, yóò ti sọ ẹ̀dẹ̀dẹ̀ ayọ̀ ẹ̀sẹ̀dẹ̀ ọlá, yóò ti sọ di ilé ẹkún, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wá rí i lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ránṣẹ́ pé kọ́kọ́ rẹ̀ wá rí. Kò tiẹ̀ wá máa ń tọ́ yà mí lẹ́nu. Ọmọ tí mo ní kó rè mú àwòrán wá, ìgbà tí ó mú àwòrán wá sọ́dọ̀ mi, ó wá jẹ́ àwòrán tiẹ̀ gangan ló mú wá.
Àwòrán tèmi? Àbí kí ló ń ṣe ọmọ Bàsírá ìkẹ́?
N tó mú wá nù.
Báwo ló ṣe rí àwòrán mi?
Ẹbu tí mo tiẹ̀ wá gbélé lọ́wọ́ gan n ò mọ̀ bí ó ti lò.
Ah, ẹ wò títẹ́lẹ́bùdé yẹn, ìyẹn ni gan-an ni kò lè rí lò. Torí àkọ́kọ́, àjọgbélé kan náà. Kò sí bó ṣe fẹ́ ṣe oúnjẹ fún mi dépò ibi tó máa wá rí ẹbu lò fún mi tí máa wá jẹ oúnjẹ tó sè fún mi tó fẹ́ bú sí. Kò possible, àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn.
Ẹ̀ ń gbọ́.
Bóyá ọmọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ mi yẹn, bóyá òun ló fẹ́ gbà wọlé sí mi lára. Nítorí nígbà tá à ń wá ọmọ ọ̀dọ̀, òun ló bá wa wá ọmọ ọ̀dọ̀. Àti pé mo ti notice pé ọ̀rọ̀ òun àtọmọ ọ̀dọ̀ yẹn, ọ̀rọ̀ wọn wọnú ara. Wọ́n wọ̀ bákan bákan.
Ọwọ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ọ wà á fi sùn sínú ọmọ wọ ọbẹ̀ ni. O ti gbọ́, ọmọ wò bóyá ọmọ ọ̀dọ̀ ń bóyá ẹni tó lè gbàbọ̀dè wá fún ọ ni. Tí ò bá ti lè gbàbọ̀dè wá fún ọ, dandan ni kó sọ fún ọ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Àti pé tí ẹ fọkàn rẹ balẹ̀, bí pẹ́pẹ́yẹ bá jó òkúta omi ní èṣù, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, kò sí ní tí ó ṣe ọ́.
Ẹ ṣeun gan ni bàbá, ọkàn mi balẹ̀.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé sá.
Àbí ẹ wá wò ju gbogbo ẹ lọ, ẹnu oníkànlá àti gbọ́pọ̀n. Ẹ wá pè ẹni kó sọ ìtọ́ bá kù nú ọ̀rọ̀ yìí, kó tàn mọ́lẹ̀ rẹ̀, kó tàn sí fún yín.
Ẹ ṣé bàbá. Ní àárọ̀ ọjọ́ kan tí ọ̀gá ti lọ síbi iṣẹ́, ọ̀rẹ́ madam wá sílé.
Ẹ my darling, pẹ̀lẹ́. Ṣebí wọ́n nìkan ló wà ní? Pẹ̀lẹ́ ọkọ mi, ó ní iṣẹ́ kékeré kan tí mo fẹ́ kó bá mi ṣe.
Iṣẹ́?
Inú mi á dẹ̀ dùn tó bá lè bá mi ṣe. Wá tiẹ̀ ṣe náà, ọmọ dáadáa nìyẹn.
Irú iṣẹ́ wo ni?
Òun rè. Kí ni? Má bẹ̀rù o. Kí ni? Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ṣé bó ṣe wà yìí, oògùn ìfẹ́ ni, kò ń ṣe májèlé.
Ògùn ọ̀fẹ́?
Ẹ oògùn ìfẹ́ ni. Ohun kan tó máa bá mi ṣe, wàá bá mi wá ṣe, wàá tó nǹkan tó wà nù, wàá tọ́ sí orí oúnjẹ ọ̀kẹ́, wàá gbé fún wọn jẹ.
Ṣé kò ní pa wọ́n?
Kò lè pa wọ́n. Kí ló tó ń padà sẹ́yìn? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Oh God. Kò lè gbé tó gbé bá kú, kí ni mo fẹ́ fòkú ẹ̀ ṣe? Kí ni mo fẹ́ gé nínú pé kí pa Bàǹjí nù? Ogun fẹ́ ní ìṣòdè máa wo ojú ẹlẹ́dàá ẹ̀ tó fún àǹfààní tí ẹ̀gbọ́n ni mo ṣe ń ṣe gbogbo kìíní. Hey, ah, ṣebí wo rèé? I know where I picked you from now. Ah ah, ìwọ ló ti ń fix weave on sórí, tó ń wọ ṣòkòtò tó fine báyìí, tí àwọ̀ ẹ ti ń dán, tó tún kun lipstick. Mo mọ mo ṣe mú ẹ nàbà tí mo mú ẹ débi òrí báyìí now. Ṣé o mọ̀ wípé tí ọ̀rẹ́ mi, ìyẹn ìyàwó ọ̀gá ẹ̀, tó bá padà, ó ṣeéṣe kó tiẹ̀ kó ṣeéṣe, ó ti ń sọ lórí fóònù pé tó bá ṣe dé báyìí, ọmọ ọ̀dọ̀ yìí wọ́n máa lè kúrò lé ni. Yes, but torí picture ẹ̀, ó lóun like ẹ̀ rárá rárá, pé in fact òun hate ẹ̀. Ó ti sọ fún mi pé kí ilé ẹ̀mí gan ni mi rí ẹ. Bí mo ṣe ń rí ẹ tó táwọ̀ ẹ̀ ń dán, tó ń fa ìbá, inú mi ń dùn ni. Ẹ tó bá fi lè ṣe kínní, tí iṣẹ́ bá fi lè dáhùn, ah, wàá máa gbádùn mi o. In fact, ìgbà yẹn góńgó ló ṣe máa bọ́ sínú ọlá, inú ọlá. Kí ló tí ì rí? Máa tọ́jú ẹ̀. Ọlọ́run ṣe pé àbúrò mi ló jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, so máa tọ́jú ẹ̀ gidi gan ni. Ẹ ṣùgbọ́n òun rẹ̀ nígbọ̀n náà, Àdùnní, ah, má ṣe mistake o. Bó ṣe wà yẹn, ó láwọn gbólóhùn kan tó máa pè sí.
Take it easy, ọ̀rẹ́. Ọ̀rọ̀ iṣẹ́ ń lójú bọ̀ ni. Iṣẹ́ ń lójú bọ̀.
Wo ìyá Abísọ́lá, sáfara rẹ̀ balẹ̀, o ti gbọ́, fara rẹ̀ balẹ̀, ọ̀yá máa bọ́rọ̀ rẹ̀ sókè mọ̀ nǹkan gbọ́.
Wọ́n fún mi ní nǹkan, wọ́n ní pé kí n fi sínú oúnjẹ fọ́gàá. Lákọ̀ọ́kọ́ èṣù fẹ́ lò mí, àmọ́ ẹ̀mí kan wọnú mi, ó dẹ̀ ní kí n má ṣe. Abẹ́rẹ́ kan kì í kan òun aṣọ, kọ̀ǹkọ̀ kì í kan òun odò. Bánjí ọmọ Àdùkẹ́, tó bá ti jóúnjẹ yìí tán. Bí mi ò ṣe da kinní yẹn sínú oúnjẹ fún ọ̀gá nìyẹn. Ìgbà tó dọjọ́ kejì, mo wá lọ sọ́dọ̀ màámi.
O ò gbọ́dọ̀ ṣe é.
Ìwà tí ò bójúmu ni. Ah, ó mọ̀ wípé bí ìgbà téèyàn fẹ́ dalé onílé rú ni. Èèyàn tó bá ṣerú ẹ̀, òun gangan fúnra rẹ̀ ń ba ibùjókòó ọjọ́ ayé tiẹ̀ náà, ó ń bàjẹ́ ni. Kò lè rí ibùjókòó ayọ̀ ẹni tó bá dánrú ẹ̀ wò.
Màámi, èmi náà ń dàrú. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá fi tó yín létí.
Ó kárí, ó dà bó ṣe wá fi tó mi létí. Ṣùgbọ́n ṣo ti sọ fọ́gẹ̀ ẹ̀?
Rárá o, mi ò tí sọ fún wọn.
Wàá wá pe ọ̀gá ẹ̀, wàá sọ fún nítorí èdè kọ́, nítorí ọ̀la ni. Àti pàápàá tó bá pe ọ̀gá ẹ̀ tó ṣàlàyé fún, á lè máa ráṣọ́ fọ́mọbìnrin náà.
Ah, màámi, òótọ́ lẹ sọ. Tó bá ti dé láti ibi iṣẹ́, màá sọ fún wọn.
Kó yá sọ fún un, ó ti gbọ́, kó sọ fún un, má dánrú ẹ̀ wò jọ o, ọkọ mi.
Mo ti gbọ́.
Ò bá rú ẹ̀ lọ́wọ́ mi o.
Lóòótọ́ ló sọ fún mi lọ́jọ́ náà nígbà tí mo dé láti ibi iṣẹ́. Dáúdà.
Yep.
Wọlé.
Ẹ̀rọ ẹ̀rọ sà.
Ó jàre bàbá.
Ọ̀kadì.
Gẹ́lẹ́ bó ṣe sọ fún mi, mo pe bàbá. Mo sọ fún ọ̀rẹ́ mi Káyọ̀dé náà. Mo dẹ̀ ní kó pe àwọn òbí ẹ̀. Mo dúpẹ́ pé wọ́n dá mi lóhùn. Wọ́n dẹ̀ wù aya rere nítorí lóòótọ́ òbí rere ni wọ́n.
Ọ̀kadì, ẹ̀mí rẹ̀ ogun. Sórí ọmọ mi, wá fọkàn rẹ balẹ̀. Ibùjókòó rẹ ò ní bàjẹ́. Yóò mọ dùn, yóò lóyin ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Wo ọ̀dádárì tí fi wúro dà làṣà. Ẹ wá wo ọ̀rọ̀ tẹ́ ń lù kùkù, tẹ́ ń lù kẹ̀kẹ́ tó fẹ́ ba gbolé jẹ́ sí. Wọ́n là hàn yín lónìí. Ẹ wo oyún inú ọmọ yìí, Dáúdà tó lóyún rèé o.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, Àdùnní, mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo ti ṣẹlẹ́dàá ẹ̀, mo ti fi ìyà ìmọ̀dé, mo ti fi jẹ́. Mo ṣe bí lóòótọ́ ló lóyún fọ́kọ mi ni. Mi ì mọ̀ pé ọ̀rọ̀ lórí burúkú máa ṣàǹfààní, mi ì mọ̀ pé ó tì mí ni. Mi ì mọ̀ pé ìwọ ọ̀rọ̀ tó sọ fún mi, ì mọ̀ pé irọ́ ni. Ah, torí Ọlọ́run.
Ah, ẹ dìde, ẹ dìde. Ah, kò tó yẹn, mi ò bínú.
Uncle Káyọ̀dé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ má bínú pé mo ti rò tí ìtara ló ṣe mí. Ẹ má bínú torí Ọlọ́run.
Kò sí problem, kò sí problem.
Òun náà ò ní
Èmi náà understand, kò sẹ́ni tí rẹ̀ máa ṣe tí ò ní bara jẹ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ó kàn jẹ́ wípé kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kéèyàn máa wádìí ohun gbogbo dájú kó
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ayé gbẹ̀gẹ́ bí wọ́n ṣe níwọ̀ pẹ̀lú ẹ̀yìn ẹ̀mú jàkadì ọba lọ́tì tó ṣe yákátá ìjọba ọmọ ní mọ̀ bọ́ ọmọ bẹ́ẹ̀.
tó Olóbì pàápàá ò tiẹ̀ nígbà kó.
Bẹ́ẹ̀ ni ọjà rẹ ẹ̀ka rè ẹ̀ làbà ẹ̀ka yóò máa dáa fún yín. Ojú rẹ báyìí láàfin wowó òjòjò ní sowó kówó ọmọ nàjà kókókó ńlárọ tálí ara yín ò lè sowó, yóò lè sọmọ, yóò wá lè sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀ níwájú yín, ẹlẹ́yìn yín ò ní ṣáájú. Ẹ kárí ẹ kú mọdé yìí, inú mi dùn òrí wọ ìwọ gbogbo ẹ gbogbo ẹ yóò tó ọgẹ ẹ máa bá lọ bó ṣe ń bá a lọ, o ti gbọ́, kò sí tí ò lẹ́sàn.
Ibi tá a bá fẹ́lẹ́ mọ̀ ṣoṣo. Tá a bá fẹ́lẹ́ mọ̀ ṣoṣo. Ṣóun ló yẹ kó ṣọ́. Ṣóun ló yẹ kó ṣọ́. Ewu lọ́gbọ́n. Ewu lọ́gbọ́n. Irùngbọ̀n làgbà kẹ́ lọ́mọ. Máa mú láfojú di ìlà ò gbọ́dọ̀ ga jọ ní rẹ̀.
Tí ó ṣíwọ́ àfẹ́gùn ṣíṣe náà mọ́ ṣóun lárí bá wí. Sẹ́rẹ̀kọ́dé lárí bá wí. Ibi tá a bá fẹ́lẹ́ mọ́ ṣọṣọ. Fẹ́lẹ́ mọ́ ṣọṣọ. Ṣóun ló yẹ kó ṣọ́. Ewu lọ́gbọ́n. Ewu lọ́gbọ́n. Irùngbọ̀n làgbà kẹ́ lọ́mọ. Irùngbọ̀n làgbà kẹ́ lọ́mọ. Àwọn làfojú di. Ìlà ò gbọ́dọ̀ ga jọ ní rẹ̀ lọ. Kò gbọ́dọ̀ ga jọ ní rẹ̀ lọ. Ibùjókòó, ibùjókòó mi kó má di tẹ́ni ẹlẹ́ni. Kò sọ̀dẹ̀ mi kankan ò lè dàbí onísọ, ojú mẹ́wàá ò lè jojú ẹni o. Ayé mi, ayé mi, ipò mi o, ipò mi o, kó má má di tẹ́ni ẹlẹ́ni, kó má di tẹ́ni ẹlẹ́ni, kó má má ṣòfò. Ilé onílé kò ṣeé fi wé tẹ́ni. Àgbàwọ̀ ẹ̀wù bí kò fún ni ó ṣo ni o. Ayé aláyé bí ẹni tó jókòó lórí iná. Ọ̀nà mi kò má dọ̀nà